Lọ ó jẹ́ pé.
Àdàbíjà ó dé pè lọ o.
Àdàbíjà ó jẹ́ pé lọ ó jẹ́ pé.
Àdàbíjà ó dé pè lọ o. Ọkọ wa sọ̀rọ̀ ẹnu ẹ, ìyàwó fèsì sí o. Ìyàwó sọ̀rọ̀ ẹnu.
Ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí o kò lórúkọ méjì tí ń jẹ́ Kóòtù Àdàbí.
Ìwọ wá sọ̀rọ̀ ẹnu ẹ, kí ló ń dùn ẹ́ gangan? Wá sọ̀rọ̀ ẹnu ẹ, kí ló ń dùn ẹ́ gangan? Ẹ wá ká sọ̀rọ̀ ara wa kó má di gídígbò nígboro. Àdàbíjà ó jẹ pè lọ o.
Àdàbíjà ó jẹ́ pé lọ ó jẹ́ pé.
Àdàbíjà ó jẹ pè lọ o. Ọkọ wa sọ̀rọ̀ ẹnu ẹ, ìyàwó fèsì sí o. Ìyàwó sọ̀rọ̀ ẹnu.
Ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí.
Wo máa sọ̀rọ̀ ṣòro. Mo jí mo ni o, mo jí mo ni o.
Ó mọ̀ pé mo love ẹ.
Ẹ dọ̀dà dúró bí ètò ìṣẹ̀lẹ̀ yìí wá. Ẹ̀yin méjèèjì, ẹ dún. Ṣọlá, ibi tó ń kówó mi bọ̀ ni ló mú wá fún boyfriend ẹ.
Rárá o, mi mówó yín o.
Tí bá wà ẹ́, wàá máa rí star oríṣiríṣi ni. Àbúrò pé mi ò rí ẹ, ìwọ ló ń kówó mi fún, àbí?
Rárá o.
Pẹ̀lú ẹ̀yin ọmọọṣẹ́ tí mo ní tó pọ̀ rẹpẹtẹ. Ṣọlá, Ṣọlá, èmi ló ní mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta.
Pẹ̀lú bí mo ṣe ń ṣe fún ẹ, ẹ̀yin márùn-ún lẹ wà lábẹ́ mi bẹ̀ yẹn tí mò ń sanwó fún, ìwọ ni mo dẹ̀ like jù. Tó bá kó owó mi sí àpò, ẹ̀yin méjèèjì station lẹ máa jọ sùn. Owó mi dà? Kó owó mi fún mi pẹ̀lú bí mo ṣe ń ṣe fún ẹ tó. Ẹ̀yin bíi márùn-ún ni mò ń sanwó fún níbẹ̀ yẹn.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé bàbá, ẹ ṣé àdúpẹ́ o. Abọ́ ló ń fọ̀ lọ́wọ́, mo dẹ̀ ń wo àwọn ọjà tí wọ́n ń tà. Kò mọ̀ pé mo rí òun o. Ó wá káwọ́ sílẹ̀ báyìí, ṣe ló dẹ̀ mú pọ́ọ̀sì mi. Ṣíṣí kọ̀rọ̀ tí gan sípò ẹ̀ padà.
Ọjà lè.
Ó jalè ní o, bó ṣe kówó ni ó wá kó fún boyfriend.
Ọ̀rọ̀.
Àbẹ́ẹ̀rí ilé ayé ẹ̀ ló.
Ìgbà arábìnrin ọkọ fún boyfriend ọjà lè. Sẹpẹntẹ́rì boyfriend ayé kìí sọkọ ilé rẹ, ṣé wọ́n ti lọ́kọ náà? Ọ̀bọ wọ́n wá wọ́n ní kẹ́sì òun ló dúró ní kọ́nà ń bẹ̀ yẹn tó sọ fún ọmọbìnrin kan wípé òun fẹ́ gbowó ní ọ̀dọ̀ POS. Ṣé wọ́n ní POS? Fàkájú lẹ̀, ó tún lákájú. Tiẹ̀ bá ọ, Ọlọ́run jọ ọ̀rá láàánú mọ́. Ẹ dákun arákùnrin, ìwọ kọ́ ni mo rí pẹ̀lú obìnrin kan bẹ̀ yẹn? Dá mi lóhùn mọ́hùn wá sí ìwọ kọ́ ni mo rí pẹ̀lú obìnrin kan bẹ̀ yẹn? Pẹ̀lú arákùnrin tó ní òfin lọ gbó ní POS. Ṣé POS yẹn rè? Ọ̀rọ̀! Ṣé POS yẹn rè? Ṣe pé tẹ́yìn. Wọ́n síbi wọ́n ní POS. Ọwọ́ àlọ́ mọ́wọ́ nu ATM, ó gbé fún ẹ̀yìn aláyìí. Àwọn yóò ń ṣèyàn gidi. Ààrẹ náà nìyẹn o. Oyè lọ́kọ wọn ìyó olóúnjẹ yìí tún ṣàánú ẹ, ọgbà ẹ sọ́dọ̀ pé kí ọmọ bàjẹ́ kí wọn ní ó lè rí tí ẹ ṣe. Ṣé ọmọ ọ̀dọ́ lọ́sẹ̀ kú ni? Ẹ̀rẹ́ báwo ni? Bọ́ọ̀lù ọbẹ̀ dájọ́ lẹ́yìn ìgbà tó ti promise ọmọbìnrin kan ní kọ́nà tí owó tó fẹ́ gbà yìí yóò kó lọ fún ọmọbìnrin tá a wí yìí ni. Òwò náà wá ń jí owó ọ̀gá ẹ̀. Wọ́n ń jalè, wọ́n ń jọ̀gá ẹ̀ lólè, ọ̀jẹ̀ tàárọ̀, ọ̀jẹ̀ tọ̀sán, ọ̀jẹ̀ talẹ́, ó tún gbó lọlé. Ìwù tí ń run ọ̀pọ̀lọpọ̀ àwọn olóúnjẹ nìyí o. Tọ́pọ̀lọpọ̀ olóúnjẹ fi run down látara àwọn ọmọọṣẹ́ tí wọ́n ń gbà. Ọlọ́run jọra láàánú o, wàláhì tàlà bọ́yá mi mọ́. Ṣé pé lábúlé ẹ ẹ pé kí ni? Ẹ kò gbà ẹ mọ́, kò gbà ẹ mọ́.
Àdàbíjà ó jẹ́ pé lọ ó jẹ́ pé.
Àdàbíjà ó lè pè lọ o. Ọkọ wa sọ̀rọ̀ ẹnu ẹ, ìyàwó fèsì sí o. Ìyàwó sọ̀rọ̀ ẹnu.
Ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí o kò.